Yà, mo kí wa níbikíbi tí ẹ bá ti ní àǹfààní tí ẹ bá ti ń wo ìkànnì Ìmọ́lẹ̀ Yorùbá. Mo kí wa wípé a káàsán, a kú dédé àkókò yìí, a kú ìgbìyànjú. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo kágbà. Gbogbo àwa tí a dìde lórí ọ̀rọ̀ arákùnrin wa, ẹ̀gbọ́n wa, èèyàn wa tí ó ti dẹni ilẹ̀, kí Ọlọ́run kó bá a tẹ́ sáfẹ́fẹ́. Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ni. Ẹ máa rí àwọn pictures méjì tí mo gbé síbẹ̀. Picture àǹtí mi, àǹtí Ìyábọ̀, òun wà níbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ̀yin tí ẹ bá mi share fídíò tí mo ṣe lọ́jọ́ Sunday, thank you very much. Fídíò yẹn go viral, thank you very much. Ẹ bá mi share fídíò lẹ́yìn náà, ẹ jẹ́ ó go viral. Èyí tá a ṣe lọ́jọ́ Tuesday, ọjọ́ Wednesday náà, ẹ bá a share. We appreciate you, thank you for the love. A fẹ́ kẹ́ bá a share lẹ́yìn náà kó go viral. A fẹ́ kẹ́ bá a share lẹ́yìn náà kó go viral. Mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan lọ́sàn-án yìí tí mi ò dẹ̀ ní fi nǹkan, mi ò ní fi mọ́ kan. Ọlọ́run ọba tó rí, Ọlọ́run ọba tó dá mi, ó rí inú mi, ó dẹ̀ dóhun tí mò ń ṣe. I always stand on the truth. Òdodo mi ládẹ̀ máa gbé mi lékàn gbogbo tí bá ń ṣe ní ayé mi. That is my belief. Mi ò kí ń dédé jáde láti wá máa dárúkọ èèyàn náà. Mi ò dẹ̀ kí ń wá síta kéèyàn lè kí n lè wá fíìmù, but ohun tí n bá rí màá sọ. Ìbéèrè tí mo torí ẹ̀yin tẹ́ bá wo post mi tí mo post ní ìdájí, time tí mo jí ni mo post ẹ̀, because ọ̀rọ̀ yẹn rú mi lójú. Even nígbà tí ó kọ́kọ́ ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́, mo kọ́ lérò pé, ah, ṣé mo ti wà on live lórí program mi? Àfìgbà tí mo jí, mo wá rí pé àlá ni mò ń lá. Àwọn ìbéèrè kankan jẹyọ tí ó wá lójú àlá mi, tí wọ́n dẹ̀ rán mi pé kí n béèrè, and mo dẹ̀ máa béèrè àwọn ìbéèrè yẹn. Àmọ́ dẹ̀ fẹ́ jẹ́ kí ẹ bá mi share fídíò yìí kó dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tó wà ní in charge case tó wà ńlẹ̀ yìí láti ṣe thorough investigation on this issue, because spirit Mohbad kò dúró, is disturbing everywhere, is disturbing everywhere. Wàláì, nígbà tí mo sùn ní ìrọ̀lẹ́ àná, kó yẹn pé mo tẹ̀ wá látàárọ̀ yìí, nígbà tí mo sùn ní ìrọ̀lẹ́ àná tí mo jí, níbi tí mo ti jí, ara mi dìde níbi tí mo wá pé, ah, ṣé nìkan bẹnu lé pẹ̀lú mi ni? You know, I can't see, mi ò lè mọ̀ bóyá èèyàn wà nílé, because ẹ̀dá tó ń bá yín sọ̀rọ̀, àkàndá ẹ̀dá lèmi. I'm a blind and I'm activist. This is my page, Ìmọ́lẹ̀ Yorùbá One, tí mo dẹ̀ ń jìjàǹgbara fún àwọn ènìyàn mi, because that is my belief. Ohun tó dẹ̀ máa ń wù mí nìyẹn, ká jà fún ẹ̀tọ́ ènìyàn. Mi ò kì í fẹ́ kán rẹ́ ọmọlàkejì jẹ. Àti ní nǹkan kan, ṣùgbọ́n ìwọ̀nba ta ní yìí, ta build yìí, yes, mo fi ń support àwọn tí mo lè fi support. That's why anything tó máa ń lọ ní ilẹ̀ Yorùbá, àwa ò lè dákẹ́, a máa sọ òdodo ni. Nígbà tí mo wá jí lánàá, mo lérò pé kí ló ṣẹlẹ̀, ṣé anybody wà nílé yìí ni? But mo calm, mo ṣáà mo mọ́kàn ara mi le, because mi ní parọ́, ẹ̀rù bà mí nígbà tí mo jí nírọ̀lẹ́ àná yẹn. But nígbà tí wàá di òru mójú tí mo wá sùn, I thought mo ti wà ní live program mi pẹ̀lú àwọn ìbéèrè tí mo ń béèrè, because mo ti máa ń tí bá lálàá, mo máa ń gbàgbé. But kí n má bàa gbàgbé léyìí, ó níbi tí mo wá record ẹ̀ sí, ó wá ń ring. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ share fídíò yìí, ẹ jẹ́ ó go viral. Ó wá ń ring nínú làákàyè mi, ó ń ring nínú skull mi ní gbogbo ìgbà látìgbà tílẹ̀ ní tí mo ti lọ sí exam hall. Bí mo ṣe wà bẹ́ẹ̀ náà, ọ̀rọ̀ yẹn náà ṣì wà lórí mi, kí n má gbàgbé o, kó lè bá mi jíṣẹ́ mi fún àwọn ènìyàn. I want you to share this video. Àwọn tí wọ́n wà in charge of this case, mo fẹ́ kí wọ́n béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ìyàwó Mohbad. Ṣe rí, most of us a ṣàkíyèsí àwọn kankan. Even VN tó jáde tí ó jẹ́ conversation láàrin Mohbad àti ìyàwó ẹ̀, àwọn point kan jáde bẹ́ẹ̀ tí a discuss lórí ẹ̀ mọ́. Normally, bá ṣe mú ọ̀rọ̀ àwọn Naira Marley, Sam Larry, bá ṣe mú sọ́wọ́, yes, because tá a bá mú sọ́wọ́, àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n lè jẹ́ kí ọ̀rọ̀ yẹn àbí wọ́n lè sweep ẹ̀ under the carpet, ká má gbọ́ nǹkan kan mọ́. But bá a ṣe dákẹ́, ó wà okay.
Mò ń bọ̀ ń bẹ̀, ibẹ̀ kọ́ ni mò ń lọ báyìí, but ọ̀rọ̀ yẹn kò yẹ ká take ẹ̀ pẹ̀lú levity hand. VN yẹn, Mohbad sọ àwọn point kan nínú VN yẹn tó dẹ̀ yẹ ká béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀. Fóònù Mohbad dà? Àwọn conversation wo ló wà lórí fóònù yẹn tí wọ́n lè lò as evidence lórí case tó wà ńlẹ̀ yìí? Mi ò ní ìyàwó Mohbad òun ló pa ọkọ ẹ o, but mo mọ̀ wípé ó lè help situation kan tó wà ńlẹ̀ yìí. Mohbad sọ nínú ọ̀rọ̀ yẹn, ó ní wípé ṣé ńgbà tí bá kú tán, ó kẹ̀kẹ́ bá lè post nǹkan tó wà ń bẹ̀ tẹ́ máa lò wípé nǹkan tó pa mí ní àbí? Ṣé ẹ ti béèrè lọ́wọ́ ìyàwó Mohbad? Ṣé ẹ ti béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ pé kí ni nǹkan tí Mohbad ń fish out? Kí ló ń sọ láàárín yẹn gangan wípé ó wà nínú fóònù yẹn tí ẹ fẹ́ lò tóun bá kú tán as evidence wípé òun ló pa òun? Mi ò fẹ́ jẹ́ ká mú igun kan sọ́wọ́ ju igun kan lọ. Mo fẹ́ jẹ́ kí a máa take kíní ní step by step. Ẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́. Ẹ béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀, fóònù Mohbad, fóònù tó wà lọ́wọ́ ẹ̀ kó tó kú, fóònù tó ń fún rẹ̀ gangan ń lò kó tó kú, àwọn conversations wo ló wà lórí ẹ̀ tẹ́ lè rí as evidence? Níbo ni fóònù yẹn wà? Ọwọ́ ta ló wà? Nǹkan tó máa ó tún máa ìyẹn tún máa help situation ọ̀rọ̀ tó tún wà ńlẹ̀ yìí. Second thing, ọ̀rẹ́ Mohbad lọ́jọ́ tí incident yìí ṣẹlẹ̀, níbo ló ti ń bọ̀? Àwọn ìbéèrè tó ní kí n máa béèrè ni mò ń bí yẹn o. Àwọn ìbéèrè tó ní kí n máa béèrè ni mò ń bí yẹn. Níbo ni ọ̀rẹ́ Mohbad ti ń bọ̀? Níbo lòun àti Mohbad ti jọ pàdé? Kí ni last conversation ọ̀rẹ́ Mohbad? Ta ni ó bá sọ̀rọ̀ last lórí fóònù ẹ̀? Ìyẹn ọ̀rẹ́ Mohbad ni mo sọ ń pa ẹ o, tó announce pé Mohbad ti kú. Àwọn conversations wo ló ní ní on the 12th of this month kó tó di pé bọ̀bọ́ yẹn kú? Mi lóhun ló pa o, but àwọn kọ̀ọ̀kan àwọn yẹn náà, ó tún máa jẹ́ kí investigation yẹn kó tún tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ share video ìyẹn fún àwọn ọlọ́pàá tó wà ní in charge of this case, fún àwọn ọlọ́pàá tó wà ní in charge of this case. And secondly, mo fẹ́ sọ̀rọ̀ lórí àǹtí mi, àǹtí Ìyábọ̀. Lágbára Ọlọ́run, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní fi ara gba àwẹ̀ lórí àwọn ọmọ yín. Ẹ ti ń dìde láti jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Lágbára Ọlọ́run, ayé ò ní ṣẹ́yìn nípìn, wọn ò dẹ̀ ní gé ẹ̀mí yín kúrú. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ wà very careful at this point, because case tí ẹ gbé lọ́wọ́ kì í ṣe case èèyàn yẹpẹrẹ, kì í ṣe case èèyàn lásán, kì í ṣe case tí èèyàn 100 àbí èèyàn 200, even èèyàn 500 tó ń retí justice. Case tí millions, millions of people across the world tí wọ́n ń retí justice ni. Ohun tẹ́ bá mọ̀ wípé ẹ lè ṣe as your own thing tí Ọlọ́run bá rán yín láti ṣe lórí ọ̀rọ̀ yìí, continue. Ẹ má jẹ́ kí àwọn, kí ni mo lè pè ná, distractions kó distract lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, because a lot of it will come. Irú ẹ̀ ló wáyé láàárọ̀ yìí. Mo rí fídíò yẹn láàárọ̀ yìí, ó bà mí nínú jẹ́ díẹ̀ nípa brọ́dà mi, bàbá mi Lẹ́gẹ́ Miami. Àgbàlagbà ò kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣe rí, fact ni bàbá yẹn sọ, but speech yín ó rí bákan pẹ̀lú bẹ́ẹ̀ ṣe gbélẹ̀. Ẹ mọ Nàìjíríà, ẹ mọ orílẹ̀-èdè tí a wà. Tá a bá sọ wípé káwọn youth kí wọ́n dákẹ́, kí wọ́n má ṣe, normally ẹjọ́ yìí ti wà lọ́wọ́ àwọn ọlọ́pàá. You know how Nigeria forces bọ́n ṣe máa operate, kò sẹ́ni tí ò mọ̀ yẹn. Ṣùgbọ́n sàwọn fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé tí Nigeria youth bá dákẹ́, tí wọ́n ò bá ṣe anything mọ́, the Nigeria forces can do or undo. Ṣùgbọ́n àìdákẹ́, àìmáfọwọ́lẹ́rọ́ gbọ̀ngàn á máa jẹ́ kí wọ́n máa mọ̀ wípé àwọn ò gbọ́dọ̀ fi ẹjọ́ ṣègbè. Àwọn gbọ́dọ̀ mọ the root of this case. Even tí any important personnel bá wà behind of this thing, wọn ò gbọ́dọ̀ jẹ́ kó lọ scot free. Táwọn youth bá dákẹ́ sà, tí wọn ò bá ṣe protest mọ́, nǹkan tó máa bàjẹ́ máa pọ̀ díẹ̀.
But tí a bá fẹ́ ṣe protest, a máa limit ẹ̀ ni. But wípé a ní ṣe protest, a lè eradicate ẹ̀ lórí case tó wà ńlẹ̀ yìí. We can't eradicate it. A lè eradicate lórí issue tó wà ńlẹ̀ yìí o, issue Mohbad yìí, a lè eradicate, a lè stop protest. Ó kàn lè má heavy, ó lè má pọ̀, ṣùgbọ́n pé kó má máa wáyé bóyá bíi ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, no. Ẹ mọ̀rọ̀ Nàìjíríà, you know how Nigeria forces, àwọn forces Nàìjíríà, bọ́n ṣe máa operate. Mi ò fẹ́ specialize lórí any force kan má ní bóyá pé kinní, but mo kó gbogbo wọn pọ̀ ni. You know how they operate, and you know lórílẹ̀‐èdè yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ top top person, àwọn náà mọ̀ ń pọ̀ ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Wọ́n dẹ̀ mọ̀ wípé tí ọ̀rọ̀ bá kan àwọn tí tó yẹ kọ́rọ̀ kàn, akàn jẹ́jẹ́ ni mo jókòó mi kò dẹ̀ ní sí ọwọ́ afẹ́ wá látòkè wípé kí wọ́n dá case yẹn dúró. Ṣùgbọ́n kí irú ẹ̀ kó má bàa ṣẹlẹ̀, normally kò sí bá a bá ṣe lè ṣètò, a sì máa débẹ̀, a máa débi tó jẹ́ wípé ó máa sú everybody. That is the bitter truth. A máa débi tó jẹ́ wípé everybody máa relent, because wọ́n máa fi ẹjọ́ yìí, wọ́n máa fi falẹ̀ gidi gan. Note down, ẹ kọ date ní, ẹ kọ sílẹ̀. Wọ́n máa fi case yìí, wọ́n á fi falẹ̀ gidi gan, because they know how we normally react. Torí ẹ̀ ló yẹ kí n béèrè béèrè lórí fídíò tí mo ṣe níjẹta: Nigeria youth, are we going to continue lórí nǹkan tí a gbé lọ́wọ́ yìí, àbí lẹ́yìn ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, a máa put stop to it? Torí ẹ̀ ló yẹ kí n máa béèrè. And bàbá tí wọ́n bá ń ṣe is form of wípé a gbàgbé o, a ṣì wà ńlẹ̀, we are still requesting for the justice, not for Mohbad alone, but fún àwọn innocent tí wọ́n ti fell victim sínú kan báyìí. This thing has to stop. Ṣe ti gbọ́ sà? And ẹ má jẹ́ ẹ ṣe rí, ẹ má jẹ́ ká máa fi hatred ká máa fi ṣe nǹkan. Bí ẹnìkan bá ń ṣe nǹkan, tẹ́ bá rí i pé ohun tó ń ṣe ẹ nífẹ̀ẹ́ sí, ẹ dẹ̀ lè support, ẹ jẹ́ àfọwọ́lẹ́rọ́ ká máa wò. But ohun téèyàn bá ń ṣe, tẹ́ mọ̀ pé millions of people ló wà behind of this thing, tí wọ́n dẹ̀ wà in support of it, wípé wọ́n lè má like ẹni o, but èyí tó gbé lọ́wọ́ yìí, a ready láti stand pẹ̀lú ẹ. Ẹ jẹ́ káwa náà follow irú ẹni bẹ́ẹ̀, no matter any grudges tó bá wà láàrin wa tẹ́lẹ̀. Let's put stop to it. That is attitude of Yorùbá. Kò dẹ̀ yẹ kí Yorùbá máa hùwà bẹ́ẹ̀, kò yẹ kí Yorùbá máa hùwà. Let us stop all this. Tí a bá come together as a youth láti fight àwọn corruption kankan títí ó máa fi borí wa, tá fi dé orí, tá fi débi tí ò yẹ kó dé, a ní mọ̀. Bẹ́ẹ̀ nìkan bá gbé, ẹjẹ́ bá a gbé kó lè bá ṣe àṣeyọrí lórí nǹkan tó bá gbé. Ẹ má jẹ́ àwọ̀ ẹni tí bá ní ìwọ àwọn nǹkan. Mi ò ní follow àwọn kọ̀ọ̀kan tí wọ́n ṣe lórí social media, but èmi ò kì í wo past èèyàn, mo máa ń wo present. Kí ló fẹ́ mú jáde? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹni tó ṣe nǹkan tó dùn yàn lánàá, ó lè ṣe ohun tó lè dùn mọ́ni lénìí. Ẹni tó ṣe ohun tó dùn mọ́ni lénìí, ẹ jẹ́ á máa ní lọ́kàn wípé ó lè tún padà ṣe ohun tó máa dùn ní kan eegun lọ́la. But ohun téèyàn bá gbé lọ́wọ́, tó bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, let's join hands together and support the person. That is my own belief. Ohun tí mo dẹ̀ máa ń like kí our youth ká máa ṣe fúnra wa nìyẹn. Mr. Lege, please, ọ̀rọ̀ yín yé wa, but we can't put stop to it, because tá a bá stop ẹ̀, case, a lè sọ wípé àwọn top top people wọ́n ti dìde o, but nígbà tó bá máa paná ẹ̀, àwa fúnra wa gan àwọn òun pé báwo ló ṣe jẹ́. That is what we call Nigerians, because bí nǹkan bá ti ṣe kínní rárá lẹ́yìn ọjọ́ 2 mẹ́ta, ó ti tán nìyẹn. But bó ṣe ń lọ yìí, I pray kọ́lọ́run jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. And back to Mohbad, lórí issue Mohbad, ọ̀pọ̀lọpọ̀ wa ni a ṣàkíyèsí lórí àwọn nǹkan kan lórí case bọ̀bọ̀ yìí. Ọ̀rọ̀ tí mo ti sọ síwájú lórí ọ̀rọ̀ ìyàwó Mohbad àtọ̀rẹ́ ẹ̀, please, ẹ jẹ́ káwọn ọlọ́pàá kan bá a ṣe thorough investigation, kí wọ́n lè bá a béèrè àwọn ìbéèrè yẹn lọ́wọ́ wọn.
Fóònù Mohbad, fóònù yẹn ò tí bàjẹ́, ẹ gbà á. Ohun tó ń sọ nínú conversations ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ wípé tóun bá kú tán, ẹ pé ìyàwó ẹ̀ bí pé kí ló ṣẹlẹ̀, kí ni nǹkan tó wà lórí fóònù tó ń sọ ń pa ẹ̀, ẹ béèrè lọ́wọ́ ẹ̀. A sọ pé ìyàwó ẹ̀ ló pa, no, a sọ bẹ́ẹ̀, but àwọn nǹkan yẹn a gbọ́dọ̀ béèrè, a dẹ̀ gbọ́dọ̀ mọ̀. Ọ̀rẹ́ ẹ̀ tó announce wípé Mohbad ti kú, níbo ló ti ń bọ̀? Ta ni òun àti ẹjọ́ ní conversation kó tó di pé ó lọ bá Mohbad níbi tó wà? Lẹ́yìn ìgbà tí Mohbad parí show tó lọ ní ọjọ́ Sunday, níbo ló wà lọ́jọ́ Monday? Gbogbo àwọn nǹkan yẹn, ẹ já ṣàkíyèsí ẹ̀. À ń lórí case tó wà ńlẹ̀ yìí, ṣe rí, kọ́lọ́run má jẹ́ kí, ok, ẹ má jẹ́ n lo statement yẹn, but mo fẹ́ congratulate a lot of àwọn tí wọ́n jẹ́ hip hop artists ní ilẹ̀ Yorùbá, ní orílẹ̀-èdè Nàìjíríà, because at this point làwọn ènìyàn á máa listen sí ohun tẹ́ ń kọ. Ìmọ́lẹ̀ tí Mohbad ń pe rẹ̀, kì í ṣe pé òun ló fún rẹ̀, Ọlọ́run ló fún, because òkùnkùn wà nínú hip hop industry láti ọjọ́ tó ti pẹ́. Kò sẹ́ni tó ṣàkíyèsí gbogbo ohun tó ń ṣe nínú hip hop. Àwọn eléyìí ti ṣàkíyèsí ẹ̀ sẹ́yìn o, but not up to this stage. Òkùnkùn wà nínú nǹkan yìí láti ọjọ́ tó ti pẹ́, táwọn èèyàn tí wọ́n go deeper. Ẹ wá wo ìgbà tí Mohbad wá kú, àti pásítọ̀, àtàfà, àti babaláwo ló ń farabalẹ̀ láti gbọ́ ohun tí Mohbad kọ nínú orin ẹ̀. Pásítọ̀ mélòó ló ń gbọ́ hip hop tẹ́lẹ̀? Àfáà mélòó ló ń gbọ́ hip hop tẹ́lẹ̀? Babaláwo mélòó ló ń gbọ́ hip hop tẹ́lẹ̀ ju àwọn tó wà lórí social media lọ àtàwọn kankan? Àwọn ìránṣẹ́ Ọlọ́run mélòó ló ń dúró sórí podium tí wọ́n ń sọ̀rọ̀ nípa àwọn hip hop artists nínú church? Àwọn àfáà mélòó ni wọ́n wà lórí wáàsí ni wọ́n ń dárúkọ àwọn hip hop artists pẹ̀lú àwọn orin tí wọ́n kọ ni wọ́n fi ń ṣe wáàsí fáwọn ènìyàn? Àwọn aláwo mélòó ni wọ́n wà níbi ìpàdé wọn ni wọ́n ti ń sọ, "Ah ah, ọmọkùnrin yìí bákan bákan bákan"? Mélòó ni wọ́n ṣe tẹ́lẹ̀? But Ọlọ́run fẹ́ jẹ́ kí ìmọ́lẹ̀ yẹn kó dé, kí àwọn ẹ̀mí tó ti wà nínú ìgbèkùn. Ẹ̀yin tẹ́ wà nínú hip hop, sorry, àwa tí a wà nínú hip hop industry, tí a bá sọ Mohbad, tí a bá sọ di nǹkan tí a máa celebrate yearly, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, because ibi tí òye ọ̀pọ̀lọpọ̀ àwọn ò ṣí sí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ibi tí òye wọn ò ṣí sí, pẹ̀lú ikú Mohbad, òye wọn ṣí síbẹ̀. Mo fi á gba oníkálukú nímọ̀ràn: ìwọ tí o bá jẹ́ olórin hip hop, tí o bá ń kọrin nísìn, fi sense àti làákàyè fi kọrin, because people are now ready to listen to what you guys tí a máa sọ láti inú ohun tí ẹ bá ń jù síta ń sìn, because Mohbad ó open ways, ó dẹ̀ open a lot of things nínú hip hop industry. Èèyàn mélòó ló mọ gbogbo ilé tẹ́lẹ̀? But ó sacrifice life ẹ̀, ó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ wípé àníṣe ohun tó bá máa gbà la máa fi fún, wípé àṣírí yín ò ní tú. Gbogbo àwọn tẹ́yìn fojú sí lára wípé ènìyàn jàǹkànjàǹkàn ni wọ́n, èèyàn gidi ni wọ́n, wípé àṣírí wọn ò ní tú, irọ́ ni. Ohun tó máa gbà la máa fi fún. Ọlọ́run mọ̀ọ́mọ̀ tó fi ṣe gbogbo ẹ̀ ní ìṣe tó ṣe. Ẹ wá wò, olórin mélòó ló kú tí ògo ẹ̀, tí ọrọ̀ ẹ̀, tí gbogbo nǹkan tó ṣe tó wá rinlẹ̀ tó báyìí? Tí ẹ bá sọ wípé ògo lẹ́yìn ikú, yes, a lè sọ, ṣùgbọ́n ìmọ́lẹ̀ fún àwọn tí wọn ò tí dé àti àwọn tó wà nínú ìgbèkùn, òun ni Mohbad jẹ́. Òun dẹ̀ ní nǹkan tó ṣe, ó dẹ̀ jìjà yẹn ni. Nígbà tí Jésù Kristi wá sílé ayé, ó ní ọ̀tá tó pọ̀. Nígbà tó dẹ̀ fẹ́ kó ẹ̀ṣẹ̀ aráyé lọ, Jésù Kristi sọ́fà, ó jẹ ìyà.
Àwọn tí ò lérò pé ó máa fi ìyà jẹ òun, wọ́n fi ìyà jẹ. Ṣafẹ́ sọ wípé Jésù Kristi náà, wípé nígbà tó wà nílé ayé ní gbogbo ìgbà yẹn, wípé bóyá kò ní ní àwọn nǹkan tí wọ́n pè ní kí a lè pè náà, ká pè ní trauma àbí depression ni? Let's know, ẹ já wà serious. Òun náà máa go through, ó máa go through everything. Ó lè ti mọ̀ wípé wẹ́ gbogbo nǹkan báyìí máa come up, but a day will be a day, a time will be a time tó máa rò ó pẹ̀lú àwọn nǹkan tó rí. Àwọn tó súnmọ́ Jésù Kristi, àwọn ló dá. Ṣèbí Júdásì ló ta Jésù Kristi fáwọn ọ̀tá. Ẹ wò ó, àwọn tẹ́yìn fojú sí lára lénìí, ṣé wá dé bá àṣírí wọn ṣe ń tú nínú industry? Mohbad wá, ó jà bí ogun, ó fẹ̀mí ẹ̀ lélẹ̀. Ọmọ àtàpátá dìde ni, ọmọ àtàpátá dìde ni Jésù Kristi náà. Kápẹ́ńtà máa ní bàbá Jésù Joseph, ìyá ò ní nǹkan kan. Jẹ́yìn èèyàn mi, gbogbo nǹkan ilé ayé yìí, ẹ̀kọ́ ló jẹ́ fún oníkálukú. Èmi ò mi kì í rí nǹkan kí cash as cruise, but tí kò bá ṣẹlẹ̀ sí mi or sí anybody or tí bá rí kan lórí media, màá jókòó, màá rò ẹ̀kọ́ ògógó ló wà nù kínní yìí. Not that wípé justice, justice, justice. Tí a bá ń pariwo justice, ẹ̀kọ́ wo ló wà nù ẹ̀? Ẹ̀yin tí ẹ jẹ́ olórin tàkasúfèé, ìmọ́lẹ̀ tó wá tàn sínú industry, ọwọ́ yín ló kù sí. Tó bá máa kú, ọwọ́ yín ló wà. Bí ò bá ní kú, ọwọ́ oníkálukú ló wà. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ rántí, kí ẹ dẹ̀ mọ̀ wípé ohun gbogbo tó ṣẹlẹ̀ sí Mohbad, nítorí orí kankan tó ń bẹ ní industry ni, nítorí àwọn upcoming, nítorí àwọn tó tún ti wà ń bẹ̀ tí wọ́n ti jẹ́ nǹkan kan táyé ò tí mọ̀ rárá, tí wọ́n wà nínú ìgbèkùn àwọn ènìyàn ibi yìí, nítorí wọn ni Mohbad fi lọ. We have to know everything. Ká dẹ̀ máa ṣàkíyèsí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀. Let's help ourselves. Let's respect ourselves. Ẹ jẹ́ á máa fi ìjẹ́ ọmọ ènìyàn, good character, ẹ jẹ́ á máa fi sílẹ̀ fúnra wa. Ìwọ olórin hip hop tó ń kọrin, tí wọ́n message ẹ torí wípé o ti ga, o ti jẹ́ èèyàn, tó block ẹ̀, kí ló fẹ́ kéèyàn máa rò ń pa ẹ nígbà tí o bá lọ tán? Àbí wọ́n tó ń pẹ́ wọ́n rí ẹ níta gbangba, afẹ́ bá yín ya picture o, afẹ́ bá yín ya picture o, o lejú pa ni o já pa. Kí ló fẹ́ jẹ́ kí wọ́n máa sọ nígbà tí o bá papòdà tán? Not hip hop artist alone, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ famous. Àwọn ò tí jẹ́ nǹkan kan, kí làwa jẹ́? A sì ń bí Ọlọ́run ni kọ́lọ́run fún wa lógolo. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ famous people, ẹ̀kọ́ òun ló jẹ́ fún oníkálukú. Ẹ gbọ́ ohun tí everybody ń sọ lórí lẹ́yìn ìgbà tí Mohbad lọ tán. Ẹ gbọ́ ohun tí everybody ń sọ. Ẹ wá rí wípé ṣínà ló jẹ́ nínú hip hop industry. Ó ṣínà fún oníkálukú ni, because àwọn ayé máa ready báyìí láti gbọ́ ohun tí ẹ bá ń kọ. Àwọn ayé máa ready báyìí láti gbọ́ ohun tí ẹ bá ń sọ. Ẹ wá lo sense tí ẹ bá ń ṣe, ẹ wá lo sense. Àwọn tó bá dẹ̀ ń ga láàárín àwọn tó bá ń bọ̀, ẹ gbé wọn dìde. Tí ò bá ti ga tán, tó bá rẹ́ni tó bá tún bọ̀, ìwọ náà tún gbé. Bí a gbígbé tiẹ̀, ó lè tún ràn wọ́n lọ́wọ́. That is life. That is life. Ẹ̀kọ́ lọ̀rọ̀ ilé ayé yìí jẹ́. Ẹ̀kọ́ òun ni ọ̀rọ̀ ilé ayé yìí jẹ́. Ẹ̀kọ́ ló jẹ́ Fèmí àti ẹ. Ẹ̀kọ́ ló jẹ́ fóníkálùkù. Mo fẹ́ kí a mọ̀, gbogbo apáta la máa lọ bí tí Mohbad lọ. Kò sẹ́ni tí ò ní lọ bẹ̀. Kò sẹ́ni tí àkókò ẹ̀ ò ní tó. Ohun tí wọ́n ń ṣe léni tó ń daṣọ bò, bí ọba yìí ò bá rí ẹ, ẹnìkan ń bọ̀ tó máa dé. Even kí Ọlọ́run kó tó tú àṣírí ẹ, Ọlọ́run máa rán ẹnìkan tí yóò jẹ́ kó jẹ́ sábàbí fún ọ tí àṣírí yẹn ó fi tú tó ò bá jáwọ́. Tó ń gbé Naira Marley ti já pẹ̀lú gbogbo ìwà ìbàjẹ́ tó ń wù látijọ́ yìí ni. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ní dàbí ẹ̀bí lé lórí, but àìjáwọ́ ẹ̀, Ọlọ́run dẹ̀ tún fún ní privilege.
Ọlọ́run fún ní privilege, but kò follow privilege. Ẹ wá wò ó, ó wá fi iṣó kékeré. Tó bá jẹ́ wípé ní gbogbo ìgbà tí Mohbad ti kúrò lọ́dọ̀ ẹ̀, ó fi bọ̀bọ́ yẹn sílẹ̀, ó ń jẹ́ kó máa live life ara ẹ̀ lọ ni. Aláì, wọn ò ní main mention wípé wọ́n á máa yìn ni, bọ̀ torí ìwà ìbàjẹ́ tó ń bẹ lọ́wọ́ ẹ̀ tọ́lọ́run fẹ́ jẹ́ gbogbo ènìyàn kó rí àtàwọn tó kó tira. Ẹ̀yin tẹ́ bá ń bẹ nílé ayé yìí, do things because of tomorrow. Oníkálukú á kẹsàn kó tó lọ. Ẹni tí ò bá tí kú, tó bá ń hùwà bàjẹ́, mọ̀ wípé àsìkò àti ṣẹ̀sín rẹ ó ń bọ̀ ni. Torí tó bá jẹ́ wípé o ò ní ṣẹ̀sín ni, wàá ti lọ pẹ̀lú ìwà bàjẹ́ rẹ. But òun hùwà bàjẹ́, inú ẹ̀ tún dùn wípé àmọ́ lọmọ borí mi ìkú. Mọ̀ wípé àsìkò àti ṣẹ̀sín rẹ ń bọ̀. Ohun tó máa tú ẹ láṣìírí síta gbangba tó wọn tó ò ní lè rìn, tó ò ní lè jẹ́ èèyàn mọ́, tọ́rọ̀ ẹ̀gọ́ ò ní lè tà létí ọmọ aráyé mọ́, wàláhì ó ń bọ̀. Ó yá tètè jáwọ́ lórí gbogbo ohun tó gbé lọ́wọ́ tó bá jẹ́ ìwà ìkà. Ó yá tètè jáwọ́ lórí nǹkan tí o bá ń ṣe tó bá jẹ́ ìwà ibi, tó bá jẹ́ ohun tó ò lè fi lọ́mọ lọ́wọ́, tó bá jẹ́ ohun táwọn ènìyàn ò lè gbọ́. Lẹ́yìn DJ Splash, ẹlẹ́rìí mi náà tó ti jáde, ó ti ń sọ̀rọ̀. Kí ni nǹkan tó máa sọ nígbà tí àṣírí ẹ̀ bá tú tán? Fẹlẹ́ yìí ṣàríkọ́ṣe, fẹlẹ́ yìí kẹ́kọ̀ọ́. Mohbad, ìmọ́lẹ̀ ni ẹ́. Normally, ó dùn mí torí wípé bọ̀bọ́ yẹn ò tí ì dàgbà, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó fi nǹkan lé ayé, ó fi nǹkan sílẹ̀ fi lọ. Ó dẹ̀ wá yọjú, ó yanjú iṣẹ́ ńlá tí ẹnikẹ́ni ò yanjú. Ṣèbí dàgbé ikú? Àbí ṣé èèyàn ṣe ń kú nínú hip hop industry ni? No, but iṣẹ́ ńlá àṣepé àṣepé tẹ́nì kókó ò tí wàá ṣe, ó wá, ó dẹ̀ wá yanjú ẹ̀. Forever a máa respect ẹ and your justice ó ti lọ tán, but justice yẹn, lágbára Ọlọ́run, bí Nàìjíríà bá fẹ́, bí àwọn alágbára Nàìjíríà bá fẹ́, justice ó máa wáyé. Bí wọ́n bá dẹ̀ fẹ́, Ọlọ́run á ṣe ìdájọ́ gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ti yẹ, because Nàìjíríà la wà. But bá kàn bí ẹ̀yin tẹ́ wà in charge of this case, most especially màámi àǹtí Ìyábọ̀, kò ní sú yín, kò ní rẹ̀ yín lágbára Ọlọ́run. Kò ní sú yín, kò ní rẹ̀ yín lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má dákẹ́. Tí threatening bá ń wá lọ́tún, tó bá ń wá lọ́sì, ẹni tó bá ṣerú nǹkan báyìí, ó máa wá fún. Please, gbogbo ipá tí ẹ bá lè sà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Inú mi ti ẹ̀ dùn nígbà tí wọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n ní this is not a case of wípé any politics. Ibẹ̀ lẹ ti máa mọ ìjẹ́ ọmọ ènìyàn, humanity. Ẹ já máa jẹ́ kí ìjẹ́ ọmọ ènìyàn wa kó máa ṣíwájú. Ohun tí mo máa ń sọ fún ẹ̀yin ènìyàn nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń crucify Ìgbòho, Ìgbòho ò ṣe ẹnikẹ́ni, but ìjẹ́ ọmọ ènìyàn rẹ̀ òun ló ṣíwájú gbogbo nǹkan. Ó nífẹ̀ẹ́ gbogbo ìran Yorùbá. Ẹ jẹ́ kí ìjẹ́ ọmọ ènìyàn wa kó máa ṣíwájú ohun tí a wá fẹ́ ṣe nílé ayé yìí. Tí ìjẹ́ ọmọ ènìyàn wa tó bá ti ṣíwájú, àbùṣebùṣe tó kù ti tán. Ẹ má máa já máa rò nítorí ipò, nítorí owó, owó tó máa tán, ipò tó ń pẹ́ tí a bá gbà á, tí a bá lọ tán, ẹlòmíì ló máa gba ipò yẹn mọ́ wa lọ́wọ́. Kí ló wá dé? Ilé ayé ẹsẹ̀ mẹ́fà, kí wá ní nǹkan tá a fẹ́ wá rí gbà ń bẹ́ẹ̀? Ẹ wo, ẹ jẹ́ máa fi léyìí ṣe lọ. Táíwò Thomas òun lèmi ń jẹ́, Ìmọ́lẹ̀ Yorùbá òun lórúkọ. Ẹ bá mi like, kẹ́ ẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share rẹ̀. Ẹ̀yin tí ẹ bá lè gbé lọ sí anywhere, ẹ gbé, ẹ free. Ẹ dẹ̀ bá mi subscribe sí YouTube channel mi, Ìmọ́lẹ̀ Yorùbá One náà ní YouTube channel wa. Ẹ bá subscribe síbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá subscribe síbẹ̀, ẹ bá subscribe sórí YouTube channel wa. Ojú òní tí oníkálukú wa lágbára Ọlọ́run. A máa fi wọn eléyìí, a máa fi ṣe lọ. Your justice lágbára Ọlọ́run, a máa rí gbà bí Nàìjíríà bá fẹ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan sí. Tí ẹ bá ní nǹkan láti bá mi sọ, nọ́mbà mi nìyẹn ní description, +234 806269014, +2348062698014. Mo kí gbogbo wa o. Mo dẹ̀ gbàgbọ́, mo dẹ̀ ní lọ́kàn wípé lágbára Ọlọ́run, ohun tá à ń fẹ́ ó máa tẹ̀ wá lọ́wọ́ láṣẹ ọba mi. Thank you, God bless you.